Ẹ̀yin tẹ́ ń sọ pé kò sí agbára nílẹ̀ Yorùbá, ike là ń gbélé náà yìí o. Sáyẹ́ǹsì agbára ilẹ̀ Yorùbá, òun la fi ń ṣe nǹkan lórí iná yìí tí ò sì jóná yìí o. Nǹkan tá à ń ṣe yìí, òun làwọn bàbá wa nílẹ̀ Yorùbá, òun ni wọ́n fi ń ṣe iṣẹ́ ìtúsílẹ̀. Gbogbo ẹni tó bá ọ̀nà bá dí mọ́, ó gbé ọjà kalẹ̀ kò tà, ó wá ń wá ọ̀nà àbáyọ, àbí ó dáwọ́ léṣẹ́ kan, iṣẹ́ yẹn ò ṣàṣeyọrí, àbí ó wà lẹ́nu iṣẹ́ kan, wọ́n ń fún kálukú ní àgbéga ńbẹ̀, àǹfààní ò sí fóun. Tó bá ṣe gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ ṣàlàyé rẹ̀ yìí, Ọlọ́run ó ní kí yóò lọ sábàbí fún, yóò sì dẹni àgbéga. Ní báyìí mo wá fẹ́ kọ́ wa bá ti ṣe, nítorí pé kálukú wa a lè fowó ara gbara wa sílẹ̀ nínú ogun tó ń jà wá. Ó ṣeé ṣe kó jẹ́ ogun tí a ò lè fojú rí, àmọ́ tí a bá ti ní àǹfààní láti lè sáré sọ́tùn, láti lè wá àwọn èròjà nǹkan náà, ó ṣeé ṣe fún wa ká gbára wa lọ́wọ́ ogun tí ó ń jani tí ò sì ṣe é fojú rí. Bá ti ṣe rèé, á lọ wá ewé ìyálóde funfun. Ewé ìyálóde funfun. Iṣẹ́ ewé yìí a lè já ní àsìkò ìyálẹ̀ta tá a mọ̀ sí àsìkò tí òòrùn bá kan àtàrí. A lè já. A lè já wá lọ, a lè já ewé yìí ní ìrọ̀lẹ́, àmọ́ kò da ká já lálẹ́. Tá bá ti wá já ewé yìí, ewé nìkan ni o, á wá kó wálé, á ṣàn díẹ̀ nínú ike. Tá bá ṣàn tán, á wá bu omi tó bá mọ́, á fi sínú ẹ̀, á wá gbó. Ẹlòmíì láǹfààní láti kó sínú odó kó gún pẹ́pẹ̀pẹ́, kó wá kó padà sínú ike, kó fọwọ́ ṣe é, kó wá fún omi rẹ̀. Omi ẹ̀ la fẹ́ lò. Á wá sẹ́ omi ẹ̀. Tá bá ti wá sẹ́ tán, á wá ike funfun. Ike funfun ni o. A ní lo àwo, ike funfun náà là á lò. A ti dáná iná èédú là á lò. A kì í lo iná gáàsì fún o. Iná èédú là á lò. Tá bá sì fẹ́ ṣiṣẹ́ yìí, a ní wọ bàtà. Tá bá fẹ́ ṣiṣẹ́ yìí, a ní wọ bàtà lọ sí ìdí rẹ̀. Ẹsẹ̀ la máa fi rìn lọ, la máa fi rìn bọ̀. Tá bá ti wá sẹ́, tá bá ti wá sẹ́ tán, á wá kó ẹyin adìyẹ àgíríkì là á kó sínú ẹ̀. Ẹyin kò kí ń ṣe ẹyin adìyẹ ìbílẹ̀ o, ẹyin adìyẹ àgíríkì mẹ́ta là á kó sínú omi yẹn. Omi yẹn ò ní kún tán, gẹ́gẹ́ bíi pé a ní jẹ́ kó omi yẹn lè máa ṣẹ́ dànù. Tó bá ti wà lórí iná, á wá gbé sórí iná, iná tí a ti dáná sí, ìyẹn èédú tí a ti dáná sí, tó ti ń kẹ̀ lọ́wọ́, ẹ wá gbé sórí ẹ̀. Ẹ ní ìbò, ẹ fi lẹ̀ bẹ́ẹ̀. Fún ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀, tí ò bá ní ìdíwọ́ lára, ike yẹn yóò bọ ẹyin yẹn, yóò bọ́ jiná, nǹkan kan ò sì ní ṣe. Bó ti rí nù. Àmọ́ ẹni tó bá lọ́wọ́ lára, tó bá ti ń gbé sórí iná báyìí láàárín ìṣẹ́jú 5, ike yẹn yóò lùndì, yóò sì jò sínú iná yẹn, kómi yẹn ò sì gbọdọ̀ kan inú iná yẹn. Tó bá ti jò sínú ẹ̀, ó lọ́wọ́ lára nù, kó gbé kalẹ̀, iṣẹ́ yẹn ò ṣiṣẹ́ nù. Àmọ́ tó bá ti ń ṣe tán, tó ti jiná bẹ́ẹ̀, ẹ wàá gbé kalẹ̀, ẹ ní sọ̀kalẹ̀ sórí nǹkan kan, ju orí nǹkan kan tó yẹ kó kò ní jẹ́ kó kanlẹ̀ lọ. Ẹ lè sọ sórí abọ́ kan àbí orí ìsasùn tá a fi ń jẹun, tá a fi ń dáwọn bàbá wa fi ń jẹun nílẹ̀ Yorùbá. Ẹ lò bẹ́ẹ̀, ẹ wá jẹ́ ó tutù. Tó bá tutù dáadáa, ẹ wá yọ omi rẹ̀. Tó bá ti yọ, ẹ wá gbé wọlé, ẹ ṣàdúrà sí, ẹ wá bò, ẹ wá jẹ. Tó bá ti ń jẹ tán, ohun tó bá wù wá la lè mú lé lórí. Ohun tó bá wù wá la lè mú lé lórí. Tó bá ti wá mú bẹ́ẹ̀, ẹ máa retí àánú Ọlọ́run. Inshallah, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ kí ọ̀nà ó là fún wa. Tó bá ti ń gbọ́ yìí, òun náà fi ránṣẹ́ sí etí kìíní àbí etí kejì, kó lè jẹ́ àǹfààní fún ọ. Tó bá ti wá ṣe ẹ bẹ́ẹ̀, oore á máa tọ̀ ẹ́, ìrìnàjò ẹ yóò máa là, gbogbo bí tá a fara kọ́ sí, Ọlọ́run á lànà fún wa. Àwa ṣe mọ̀, a lè rẹ́ni tó sọ pé òun ò lè ṣe é, á fi nọ́mbà wa síbẹ̀, tó jẹ́ sí pé á bá wa ṣe, àá náà dẹni yìí, á dẹni ìtúsílẹ̀ nínú àwùjọ wa, àá náà dẹni yìí, bó ti rí nù. Láfikún, ẹ rí i pé kò lọ́fẹ̀ẹ́ nú, kò lá ń pe orí igbá, à ń porí àwo nú. Eléyìí iṣẹ́ táwọn baba ńlá wa ń ṣe nu, tí wọ́n fi ń dẹni iyì lórí gbogbo ohun tí wọ́n ń ṣe kíni tí wọ́n ń dáwọ́lé. Eléyìí ò bẹ̀sìn jẹ́ o, kò sì di ẹ̀sìn kankan lọ́wọ́. Gbogbo ẹni tó bá rí pé ìrìnàjò òun kò lọ bóun ṣe fẹ́, kó sá sábẹ́ nǹkan yìí, tó bá ṣe é, òun náà ó rí ìtúsílẹ̀, bó ti rí nù.